Nígbà tí Ràmọ́nì dọ́dọ̀ yín, ó lè fi ẹsẹ̀ méjèèjì dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà tí àìsàn yìí dé, ó di wípé kò lè dá dúró mọ́. Ẹ tún gbàgà fún ọwọ́ iwájú ni Wàsíù ó jókòó sí. Ìgbà tó yá, ẹ tún gbàgà Ràmọ́nì kúrò lọ́wọ́ iwájú, wọn légbò rẹ̀, wọ́n lẹ́sẹ̀ yẹn ń rùn bù. Ẹ wá ní kán tún gbé sẹ́yìn, ó sì ń padà lùlù lọ. Kábíyèsí ọba Ganusi, kábíyèsí Ganusi, kò ní kò ẹ̀rí ìrànlọ́wọ́ kankan tẹ́ lè ṣe fún gbogbo. Lọ́jọ́ náà lọ́hùn-ún ní gbogbo irọ́ tí wọ́n pa fúnra wọn, ṣóòótọ́ ò wá máa fojú hàn. Àní ká pẹnupọ̀ ká pé ní tí lágbájá ń ṣe ọ̀dà pọ́kù díẹ̀ káàtó, ẹ̀pọ́ tí á gbé e bẹ, òun náà tí á ṣe bá òun. Ramoni, bàbá Ramoni Ojúbánirẹ́, ní ọdún tó kọjá, àwọn kan pè mí. Tẹ́ bá mọ̀ wípé mo ń pariwo náà lọ́dún tó kọjá, mo ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onílù, ẹ lọ ní association. Mo ní gbogbo onílù, ẹ lọ ní association. Tẹ́nìkan bá sọ wípé kẹ́ ẹ má lẹ́gbẹ́, irọ́ ni. Ẹni ẹgbẹ́, ẹ jẹ́ ẹ tiẹ̀ ẹ jẹ́ káwọn kan mọ̀ yín, nítorí bírù nǹkan kan bá fẹ́ dé, àwọn ẹgbẹ́ yìí ó ṣe kí ni, wọ́n ó ké gbàjarè, wọ́n á fọwọ́sowọ́pọ̀ láti ràn yín lọ́wọ́, nítorí pé àwọn olórin ò ní fẹ́ kẹ́ ẹ ṣẹgbẹ́. Wọ́n ti sọ yín di alùlùgbomi ẹ̀kọ́. If care is not taken, ẹ kàn máa sun rárá lẹ́yìn olórin, ẹ mọ lulululululululu náà ní ojítere èjìtere, akokoro mọ tọrọ sí yín lẹ́nu lásán ni. Lọ́dún tó kọjá, ìkan lára àwọn tó ń lùlù fún bàbá àrà nígbà tí bàbá àrà wà láyé, ó ti wá ní olórin kan tó ń kọrin, tó ń lùlù fún kíní kan, Àlàbí, ó rẹ̀ pé ọmọ ṣálàbí àbí kí ló tiẹ̀, mo ti gbàgbé orúkọ kíní kan kíní kan bí Àlàbí kíní kan, bóyá ọmọ ó kọrin fún ọmọ, bóyá ọmọ òbí àbẹ́nìkan ṣá, màá rántí, mo ti gbàgbé. Wọ́n lọ sóde náà ni, máa yẹn wà asthmatic, ó bá ní attack. Ìyẹ́là tó gbé sínú bàbá onídùú tó gbé ìyálà sí, kò sí kankan nínú, ó ti tán nínú ìyálà yẹn, kò sí nǹkan tó máa yìí ọ nínú ọkọ̀ yẹn, kò dẹ́kun tó ti kú. Ṣùgbọ́n orí yọ bàbá ẹ̀ pé ó ti bàbá nígbà tá a pariwo, ó ti bàbá lọ join àwọn, ó ti bàbá lọ darapọ̀ mọ́ àwọn oní association àwọn onílù. Lóòótọ́ ó kú, ṣùgbọ́n wọ́n dúró tí wọ́n ṣòkú ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ Wàsíù àti Àyànlọ́wọ́ tó ṣẹlẹ̀, òun ni àwọn onílù tó wà ní diaspora kóra wọn jọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn gan tí wọ́n kóra wọn jọ yẹn, they are doing great. Àwọn tó kóra wọn jọ yẹn, they are doing great. Wọ́n dáwó more than $1 million, bí i 1.4, one point kìíní kan, wọ́n dá, wọ́n send ẹ̀ láti diaspora mi. Wọ́n kú mọ́ àwọn kan sọ, wọ́n ní ó ti l'association, ok, ẹ jẹ́ káà náà dáwó láti bí ọmọ ẹgbẹ́ wa ni. Wọ́n dáwó, wọ́n ránṣẹ́ sí i. Àní ẹ̀ darapọ̀ mọ́ association. Wọ́n wá ń support Wàsíù lọ́jọ́ kìíní àná. Wọ́n ní Wàsíù ń tọ́jú àwọn, pé thousands làwọn ń gbà. Ìgbà tí mo gbọ́ pé ara Ràmọ́nì ò yá lọ́dún tó kọjá, kò tí worst báyìí, I called him. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó sọ fún mi. I called him November, is it November or October 23 or November 23 last year? Kò tí worst báyìí o. Ń bọ̀, ẹ jẹ́ kí n wá conversation mi àti ẹ̀.
Mo pọ̀ mìíràn mo gbé bọ̀.
Ok, sẹ́yìn náà lẹ gbé kọ̀. Ẹ jọ, mi ò gbọ́rọ̀ yín o. Ok, ẹnìkan ṣàlàyé fún mi, wọ́n sọ pé ẹ strong díẹ̀. Kí lẹ sọ? Mo ní wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní pé ẹ strong díẹ̀.
Ara mi ò yá.
Òun náà ni wọ́n sùn, mò ń ṣàlàyé báyìí, wọ́n sọ pé ara yín ò yá. Ẹ bí wọ́n lẹ ti wá bá, kí ni nature sickness yín àti pé irú treatment wo lẹ ń gbà? Kí lẹ pè é? Ẹsẹ̀. Ẹ lè rárá rárá báyìí.
Kò fẹ́ bá mi sọ̀rọ̀ yẹ bó ṣe rárá ń sọ̀rọ̀.
Níbo lẹ wà báyìí? Hospital lẹ wà. Ẹ kí ni Wàsíù ṣe? Kí ni ṣé Wàsíù bá yín dá sí?
Ẹ máa gbọ́ o. Ó kọ́kọ́ lọ.
Kí lẹ pè é? Ó dá sí.
Ó ló dá sí.
Fún yín ní òun ló ń tọ́jú yín àgbò.
Ó ní bẹ́ẹ̀ ni mà. Ẹ gbọ́ o.
Kò sí wàhálà ń gbà yẹn. All right. Kò sí wàhálà.
Ẹ máa gbọ́ o.
Yes, sir. All right. Ẹ take care. Ìyá Alájẹ ló ń sọ̀rọ̀. Ìyá ẹ sọ pé Wàsíù dá sí, kò ní ìdí kí n sọ wọn kan mọ́ lórí ẹ̀.
Níwọ̀n bá lágbára ẹ̀ka, ó ń fún mi lówó níwọ̀n bá lágbára ẹ̀ka.
Ó ló ń fò lówó, ṣe ń gbọ́.
Ẹ gbọ́.
Yà kò tí wàhálà ṣe bóun ṣàwọn. Ìgbà tẹ́tí tó ti dá sí yẹn, nǹkan ẹ̀ lè máa ṣiṣẹ́ fún kẹ́ ẹ strong kó má tọ́jú yín.
Lẹ́yìn iṣẹ́ àyànlọ́wọ́ aláfẹ́ máa support wọn gbà yẹn.
Yes sir, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹnìkan ṣẹ̀lò ẹni pé mi dá. Ó ti cut. Ẹ̀hẹ́. Lẹ́yìn tó tí a ti sọ yẹn tán, ṣe pé bó ti fẹ́ sọ̀rọ̀ yẹn nìkan sí ẹ̀lú ẹ̀lú, mi ò dáhùn mọ́. Ìgbà tí wọ́n pè wá nígbà pé Ìyálájé Ọ̀nàdódó TV, God bless you sir, ẹ káàbọ̀. Ìgbà tó pè wọ́n ní Ìyálájé, ẹ̀yin lẹ ṣiṣẹ́ wa Kwawan àti bàbá àyàn lọ́wọ́ wípé arákùnrin ara ẹ̀ ò yá, àwọn sì fẹ́ pé kẹ́ bá wọn ràn lọ́wọ́ ipò síkò ìgbà kan kan mọ́dà mọ́níyà inú tiẹ̀ bí mo ń ṣe báwọn èèyàn Wàsíù tó sọ pé kò sí kankan tó ṣàwọn nìyẹn, kọ́ lọ bá Wàsíù náà ṣe nígbà tí àyàn lọ́wọ́ pariwo síta, àwọn èèyàn wọ́n wà, àwọn gbogbo ló wà against ẹ̀, wọ́n wá kóra wọn síta, wọ́n lọ ṣe fake, àwọn fake interview tí wọ́n láwọn ṣe, àwọn audio houses and audio money tí wọ́n ní sí bank. They should continue now. Tí irọ́ bá lọ lógún ojú, òótọ́ ọ̀rọ̀ máa lẹ́ba. Irọ́ yẹn tó bá ti jẹ ogún irọ́ tán, wọ́n á padà jẹ ọgbọ̀n ìyà sí pé ẹ fi wọ́n sílẹ̀ pé mi ò ní interest. Ẹni yẹn ṣàbẹ̀ pé àmọ́ yẹn máa sick gan pé bla bla. Mo ní òkè ojú ló ń rojú ṣàánú. So after 2 days, I decided, okay, let's help this man. What do we do? I need to call him láti interview ẹ pé kí gangan ni wọ́n, kí ló ń ṣẹlẹ̀, ṣé Wàsíù bá wọn dá sí, irú treatment wọn ló ń gbà, kí gangan ló ṣe wọ́n? Because ẹni tó sọ fún mi, tó sọ pé òun ti rí ní London gbà kan, pé òun sọ fún pé ṣé kìí ṣe pé ó lọ ní kidney problem, ṣé ẹni ò rẹ̀ kí n ṣe doctor, òun náà rò pé ṣé kìí ṣe pé, okay, let's look at it from another angle, let's ask him kí ni nǹkan tó ń ṣe, ká mọ nǹkan tí ká mọ bí táwọn èèyàn ti lè come in. Máa yẹ dẹ̀ sọ fún mi pé kò sí kankan tó ṣe, pé òun sick, pé ṣùgbọ́n Wàsíù ń dá sí i, ó lóun ló ń tọ́jú òun. Ẹ fi tí ara yín gbọ́. Mo ní kò sí wàhálà. Wá ní ẹnìkan wá sọ ẹ̀lú ẹ̀lú. Ìgbà tó ti jẹ́ pé Wàsíù ló ń dá sí yẹn, ló ń tọ́jú yẹn, kò nídìí ká sọ nǹkan kan mọ́. Ká ní pé kò ṣe la máa sọ pé kò ṣe. Ṣe understand? Èmi bá dákẹ́ bẹ́ẹ̀, àṣẹ wọn gbóra wọn ṣòfò ni. Lẹ́yìn tí mo ti cut phone, bàbá yẹn wá tó máa yẹn pè padà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ti sọ. Ẹ já tẹ̀síwájú.
Wọ́n fún mi jẹ́ ìwọ̀n mi jẹun. Ẹ̀ gbọ́.
Mo ń gbọ́ yín.
Níwọ̀n bá lágbára ẹ̀ka, ó ń fún mi lówó níwọ̀n bá lágbára ẹ̀ka.
Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ dáadáa.
Ah, kò tí wàhálà ṣe bóun ṣàn ìgbà tẹ́tí tó ti dá sí yẹn, nǹkan ẹ̀ ló máa ṣiṣẹ́ fún kẹ́ ẹ strong, kó má tọ́jú yín.
Mo rewind ẹ̀ So kẹ́ ẹ lè gbọ́.
So alright sir. Yes sir, ẹ pẹ̀lẹ́, ọ̀nà àfin lọ́nà àfihàn.
Ẹnìkan ṣẹ̀lú ṣe pé mi dáhùn, ó wá pè mí padà.
Hello ma, hello, ẹ̀mí náà ni. Wọ́n fún mi jẹ́ ìwọ mi jẹun. Ẹ̀ ń gbọ́.
Mo ń gbọ́ yín.
Hello.
Hello.
Owó orí stage náà lọ.
Owó orí stage.
Náà lọ sọ.
Owó orí stage.
Ẹ bá mi ta.
Hey, Flecky Shuki TV.
No, kì í ṣe pé èmi lèmi ṣe ṣóò fún àyàn lọ́wọ́ lọ́jọ́ kìíní àná.
Àtẹ̀lá fi máa support.
Sọ pé Anything tó bá ṣe onílù, ká dá sí i.
You are welcome, sweetheart.
A dẹ̀ máa gbé ẹni tó bá ń bá ṣiṣẹ́, a máa gbé síta káwé ìtọ́jú tó ń ṣe fún sórí ìtọ́jú tó péye. So
Àwọn ọdún tó wọ́n gbà fún mi lówó orí stage náà ni.
Kò fún yín lọ́wọ́ tán gbé yín lọ sí hospital.
Náà ni mo gbéra mi lọ sí.
Ẹ má gbàgbé pé ní the first one, nígbà tí mo kọ́kọ́ pè wọ́n kí n béèrè, ó sọ pé hospital ló ń wà, ó ní Kwan gan ló ń tọ́jú òun. Ẹlẹ́ẹ̀kejì ló wá tún wá là fún mi bí sìn pé ó kàn fún òun ní owó orí stage ni. Mo béèrè pé ṣé òun ló gbé lọ sí hospital? Ó lóun kọ́ ló gbé lọ sí hospital. Ṣe rí i pé ọ̀rọ̀ wọn tó wọ́n máa ń try láti cover up fún ọ̀gá wọn tó dẹ̀ normal, àbí? Ẹ jẹ́ ká sún síwájú. So wọ́n ń try láti cover up fún bọ̀dá Wàsíù ni pé Wàsíù ló ń tọ́jú òun, ló gbé òun lọ sí hospital. Ó ṣẹ̀ṣẹ̀ wá láwọn pé kò gbé òun lọ hospital, ló ń tọ́jú ara òun o.
Ṣé every month ló ń fún yín ní àbí 2 2 weeks?
Ó ló ń fún òun lówó.
Sábà ti lọ sí ìnáwó.
Tó bá ti lọ show, ó ló ń fún òun ní owó.
Anytime tó bá ti lọ sí show, wọ́n máa pín tiyín náà fún yín àbí láì lọ?
Tó bá ti lọ show.
Sábà ti lọ sí.
Ṣé ẹ ṣì ń lọ show ni?
Ìlọ tó mo ti lọ sọ́gbà.
Ẹ̀rọ náà mo sọ, ṣé láti ìgbà tẹ́ ẹ̀ ti lọ show mọ̀, ṣó ń fún yín lówó?
Wọ́n fún mi lówó. Sábà ti lọ sí owó orí stage wọ́n fún mi. Sábà lọ sí wọ́n sanwó fún mi.
Ó wá sọ fún mi wípé Kwanwan pó máa ń fún òun ní owó. Ó ní owó orí stage ní Kwanwan máa ń fún òun. Ó ní gbogbo ìgbà tó bá ti lọ ṣe show, anytime tó bá ti lọ sí show, ó náà máa fún òun ní owó. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ o.
Ok, tán bá ti lọ show, wá sanwó yín. Bí èlò náà máa fún yín ní show kankan?
Ìjọba ṣe tọ́jú wá ní ìjọba ní pawó sí náà ní ìjọba ó jọba pa náà wọ́n fún mi.
Bí
Bí èlò?
Àwọn àgbà 300, 400.
Ṣé ń gbọ́? 300,000, 400,000.
300,000.
Gbà mí.
Or 400.
Ẹ̀ tó máa fún yín 300 ẹ̀ 300,000, tó máa ń pa 300,000 per show, owó náà ni.
Àwọn tó 120 500 náà.
Ẹ̀ 300.
500 1,000.
Ẹ̀ ló mú gbọ́ yín.
Ó ṣe cover up náà.
Ẹ̀ 300,000 per show kì í ṣe ọmọ kékeré owó.
Lọ́sẹ̀kẹ̀ ni ó gbọ́dọ̀ ní nǹkan fún wọn ọ̀gá ti gbé ẹlẹ́gbẹ̀rún wa mi.
Kò sí wàhálà, màá get back sáwọn tó sọ fún mi nípa yín. All right.
Conversation èmi àti ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́ ní ọdún tó kọjá nìyí, nígbà tí a gbọ́ wípé ó rẹ̀ wọ́n, wípé ẹsẹ̀ ń dùn wọ́n, ta ní ká sáré come to his rescue, pé ká sáré jáde síta káwọn tá a lè ṣe, káwọn bí àwọn èèyàn ṣe lè ṣe ìtọ́jú fún ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́. Ṣùgbọ́n nítorí pé Ramoni ó jẹ́ loyalist, ẹ máa ní kó sọ pé lágbà tóun ti wà ní band yẹn, òun ò ṣe tí ò darí, òun ò ṣe kíní kan rí, torí pé ó jẹ́ loyalist, ó wà loyal to the 100% pẹ̀lú Wàsíù. Even bó ṣe sick tó, ó kọ́kọ́ ń parọ́ wípé Wàsíù ló ń tọ́jú, Wàsíù ló ń gbé lọ sọ́tùtù, làlúù tó ń ṣe gbogbo ẹ̀ fóun. Ìgbà tó yá, wọ́n sọ bóri pé obìnrin kan wà bẹ̀ tó ń sọ ẹ̀lú ẹ̀lú, bóyá ìyàwó wọn ni, mi ò dáhùn.
Bóyá yẹn fẹ́ sọ pé àìwọ́ ọmọkùnrin yìí tí o sì máa kó bára rẹ wò ó fẹ́ ọ̀tá rẹ fẹ́ jẹrà sójú kan yìí ni, ṣé ò ní láhùn ni? Mo dẹ̀ cut phone. Later, ó pè mí padà láàrin ìṣẹ́jú mélòó kan pé ẹ̀ẹ̀kan tó ń sọ lẹ́ẹ̀kan ẹni pé wọ́n fún un lówó, tẹ bá fẹ́ ràn lọ́wọ́ ni kẹ wá ràn lọ́wọ́. Báwo ni fẹ́ kí wá ràn yín lọ́wọ́, bàbá? Ẹ̀yin lẹ́ ń sọ ń sìn yẹn ń parọ́ fúnra yín, ẹni pé Wàsíù fún yín ní 300, 400 per show. Wàsíù táwa dẹ̀ máa dẹ̀ mọ̀ pé ó ń ní almost every day ló ń gba show. So tí Wàsíù bá fún yín, tó bá fún yín ní 300, 400 per show, definitely tẹ bá gba show mẹ́rin, ẹ mọ̀ tẹ́ ẹ ti gbà, ẹ lówó jù mí lọ náà. Ṣùgbọ́n máa yín parọ́ fúnra ẹ̀ ni. Mo wá padà, mo wá pe àwọn tó sọ fún mi, ẹ wò mí, ẹni tẹ́ ẹ fún mi ní information ẹ̀, tẹ́ ẹ sọ pé sick, torí gbogbo ẹ̀ tẹ́ ẹ yẹn fún mi ní information, mi ò ní nọ́mbà ẹ̀. Mo ní láti máa pè káàkiri, pè káàkiri, pè káàkiri, ta ló ní nọ́mbà ẹ̀, ta ló ní nọ́mbà kan ló bẹ́ẹ̀ nìkan tó send ẹ̀ sí mi ní USB tí mo tó rí wọn rí kí n tó rí màá yẹn reach out sí. Ara àwọn tí Wàsíù jẹ́ kó mọ́ parọ́ nìyẹn. Ìgbà tí Kúnlé Àyànlọ́wọ́ tó jáde síta lọ́jọ́ kìíní àná, àwọn èèyàn kan ń bu, lára àwọn tó bu wọn ń bu, ṣùgbọ́n deep down inside them, wọ́n ṣojú ayé ni. Ẹ̀kọ́ ò ṣojú múmu fún àwọn tó ń tẹ̀lé Wàsíù. Ṣé tó bá yẹ pé lóòótọ́ ni Wàsíù bá ń fúnyàn ní 300, 400 per show, ẹ dákun nítorí tọlọ́hun, ṣé ẹ mọ iye show tó máa gbà láàrin ọ̀sẹ̀ kan? Ṣé ẹ mọ iye tó máa bọ́ọ̀dì sọ́wọ́ ẹni yẹn nínú oṣù kan? We are talking about millions per show, millions. Ṣé irú ẹni yẹn, ṣó yẹ kó tún jáde síta kó sọ pé òun ò rówó ìtọ́jú? Ṣó yẹ kí irú ẹni yẹn jáde síta kó sọ pé bí ń pa òun? Ìdí nìyí tí mo sọ pé òtítọ́ ló máa lékè ayé nígbà ó bá yá. Òtítọ́ lòun ló máa lékè lọ́run. Òtítọ́ ló máa ń mú èèyàn gòkè àgbà. Ọ̀rọ̀ rèé o, Mr. Ganusi, Alhaji Ganusi. Èmi náà pé inú mi ti ẹ̀dùn Wàsíù àtìgbà tí ìyá yín ti kú báyìí, tó ti ṣaláìsí. Ah, mo rí pé ẹ̀ trend dáadáa from one Ganusi náà tó ní gbogbo ẹ̀ ẹ ṣáà ń lọ yìí náà ni. Ìyẹn náà dáa, kò sọ́nà tó yóò fi ní trend. Èmi dẹ̀ ti sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé ẹnìkan mọ ààrẹ orílẹ̀-èdè ibì kan, ó ṣe kinní kan, ó wá ń lo, ó ń larúkọ máa rẹ lórí, ó ṣe kinní kan pé ọmọ òrukàn ló ń bá yìí. Mo sọ fún yín pé ìyẹn ò ní pé kẹ́ ẹ ṣe tó kù díẹ̀ káàtó ká máa sọ, a máa ganu sí, a máa sọ fún yín. Kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe, àwọn máa sọ fún yín. Bá àmọ́ pa àlè dá yín mú torí ẹ mọ àwọn aláṣẹ ayé, ṣùgbọ́n àwa máa fi ọ̀rọ̀ a máa fi fún yín búlálà. Wọ́n ní ká bá yín, wọ́n ní ká bá wọn bẹ̀ yín o. Ọ̀gbẹ́ni yìí ní ká bá àwọn bẹ̀ kí gbogbo akájọ ká bá àwọn bẹ̀ ẹ̀kọ́ àwọn à ń pé kí wọ́n dákun nítorí ìtọ́lọ́hun, pé kò sówó tóun ó fi jẹun mọ́, wípé kò sí owó tí òun máa fi jẹun mọ́. Ẹni tí òrówó jẹ, dákun nítorí ìtọ́lọ́hun. Ṣé àmọ́ nǹkan tó bà mí lẹ́rù jù ni wípé bàbá Wàsíù, ẹ bàbá torí ẹ ṣọmọdé mọ́, ah bàbá ọ̀rẹ́ ààrẹ wa ọ̀gbẹ́ni Ganusi, ẹ mọ̀ wípé ara Ràmọ́nì ò yá látọjọ́ ẹ̀ for a very long time, more than 5 years nísìn. Ó dẹ̀ kó ti ń gbàgà jókòó á tún 5 years tó ti ń jókòó tí ó rí pé kò tó àti ẹ̀ lè jókòó mọ́. Ẹ sì manage ẹ̀ náà, ó ń rùn pa, ó tó ń rùn níwájú ẹni kan gbàgà rẹ̀ sọ́wọ́ ẹ̀yìn fún yín, ẹ sì ń lò ó náà ni ó sì ń lùlù lọ fún yín. Bàbá, ṣé kò sí orin kankan tẹ̀yìn táwọn pípọ̀ yìí lè ṣe, tẹ́ ẹ lè ṣe fún wọn ni tó lè fi jàǹfààní látara yín pé kẹ́ẹ̀kan tiẹ̀ ní pé ẹ lò ó, Dr. Lágbájá, ìkan lára àwọn band boys ní ara ẹ̀ ò yá, bá mi check ẹsẹ̀ yẹn, ọ̀gá mi tẹ́ lẹ́nu dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí ẹ bá ṣe pé ẹ lójú tì.
Hi, Mommy.
How sweetheart, how are you? How was school today?
Good.
I'll come and see you, okay? Yeah, go and meet your sister.
Nice.
Your hand is cold. Lọ́ba, ẹ mọ ládéládé, ẹ mọ lóyè lóyè, ẹ mọ tòkùlùlù. Kò sí oore tẹ́ ẹ lè ṣe fún tẹ́lẹ̀ sọ pé à kí ọmọ yìí wúlò fún mi, ó ń lùlù, mo dẹ̀ enjoy ẹ̀, we are enjoying him. Kò sóore tẹ́ ẹ lè ṣe fún kẹ́ wá sọ wípé lọ sí hospital báyìí, ọ̀rẹ́ mi ni, tàbí gbà tẹ́ ẹ travel, tẹ́ ẹ lọ sí UK, tó náà tẹ̀lé yín lọ, tẹ́ ẹ lọ ṣe tour, kẹ́ ẹ tiẹ̀ wá lọ já hospital.
God, ó kù díẹ̀ káàtó. Ẹ lóore kankan tẹ́ ẹ lè ṣe. Instead tẹ́ni sọ pé ẹ ń fún ní owó àbí pé kinní kan, lọ sọ́sítù, lọ gbà ìtọ́jú. Bá mi pọ́ níkọ́rẹ́ mi pè mí ní kí dókítà kinní kan pè mí, mo fẹ́ wo x-ray yẹn, kán bẹ́ẹ̀ wò ó, kán bẹ́ẹ̀ wo gbogbo nǹkan yẹn. Ìgbà tí ò lè rìn mọ́, tí ò lè lọ sí hospital mọ́, tí ò lè dúró mọ́, tí ò torí wọ́n lẹ́sẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní rùn, wọ́n kọ́kọ́ gbé àga ẹ̀sọ́wọ́ ẹ̀yìn. Ìgbà tí ò lè dúró mọ́, tí ò lè jáde ńlé mọ́, tí ò lè rìn mọ́, ni ò bá wà sí òlùlù mọ́. Kì í ṣe pé bóyá wọ́n jà, àìsàn yìí ni òjì ló jẹ́ kó stop. Ìgbà tó wà lẹ́yìn Wàsíù, gbogbo ìgbà tí Wàsíù fọwọ́ bomú pé ẹsẹ̀ ẹ̀ rùn, bàbá, kílẹ̀tẹ̀ nìkan gbé lọ sọ́sítù? Kílẹ̀tẹ̀ sọ pé ó yá lọ sí LUTH? Ṣé LUTH ni àbí kó lọ sí Ìbàdàn ló wà? Kílẹ̀tẹ̀ ní pé kó lọ sí UCH? Àbí mi ò mọ̀yàn láǹtòrò ní dókítà tí mo mọ̀ wà, lọ síbẹ̀ lọ gba ìtọ́jú. Ẹ tọ́ bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá lè mọ odidi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún fọ́ǹbù, tó tún sọ pé tó tún fọ́ǹbù pẹ̀lú ààrẹ, tó ń pe ààrẹ lórúkọ, tó jẹ́ wípé gbogbo àwọn olórin kéékèèké máa ní lọ́sẹ̀ wọn máa kúnlẹ̀ ṣoṣooṣo níwájú yín. Ipò tí Ọlọ́run ọba mi tò yín sí, ipò tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣoore fún ẹni tó tẹ̀lé àwọn ọmọ tó wà lẹ́yìn yín, tẹ́ ẹ bá ṣoore fún wọn tí wọn ò ní gbàgbé ni. Bára èèyàn ò bá yá, èmi máa ń sọ pé ó máa ń da kéèyàn pawọ́pọ̀ kẹjẹ́ ká tọ́jú aláàárẹ̀ ní tó bá sì wá já sí kọ́lọ̀ jẹ́ kó já síbi re. Ẹlẹ́dàá rẹ̀ náà mọ̀ ibi tó bá wà pé wọ́n gbìyànjú lórí ayé òun. Àwọn ẹbí àtàrà gan sọ pé ah, àwọn gbìyànjú. Ìgbìyànjú wo lẹ lè fọwọ́ sọ̀yà pé ẹ gbà lórí lágbájá? Ẹ bá ń béèrè lọ́wọ́ Ràmọ́nì Ojúbánirẹ́, ìjọ ń ṣẹgbẹ́? Ìjọ ń wà nínú ìjọ ń ní ẹgbẹ́ tó ń ṣe? Ní ìròbó lẹ́gbẹ́, kò ṣẹgbẹ́. Tó bá ń ṣe pé ó bá ní ẹgbẹ́ nígbà náà, ta ní pé kán lọ join ní group, ẹ lọ ṣẹgbẹ́ o, ẹ lọ join association, ẹ lọ darapọ̀. Ogun State ló bá wà lọ́wọ́ ẹgbẹ́ onílù production, Ọ̀yọ́ State ló bá wà lọ́wọ́ ẹgbẹ́ onílù production. Wọ́n ṣe ní Oǹdó, wọ́n ṣe lẹ́kìtì, gbogbo tí ń kóra wọn jọ. Mo ní ẹ lọ sọjí o. Àwọn tó wà ní diaspora náà pè mí, bàbá onílù production pè mí, ìyálájé. Mo ní ẹ lọ kó group jọ. Mo ní báwo la ṣe máa bẹ̀rẹ̀? Ẹ lọ bẹ̀rẹ̀ nìkan. Orí WhatsApp ni wọ́n ti bẹ̀rẹ̀ pápápá nísìn. Ẹgbẹ́ onílù tó wà ní diaspora, both UK, Canada, Germany, America, gbogbo wọn, wọ́n ń ṣe kèrémí. Ẹgbẹ́ wọn lọ, wọ́n wà on the standby. Ẹ ò join association, ó ń support Wàsíù. Bàbá Wàsíù náà lẹ wá bí àwọn ọmọ Nàìjíríà ń sìn, lẹ wá ní kábà, lẹ wá ké gbàjarè sí wípé kábà yín bẹ Wàsíù. Bọ̀dá Wàsíù Kwawanu, ọba Ganusi, wọ́n mà ní kábẹ̀ yín. Ojúbánirẹ́ mà ní kábẹ̀ yín. Ọ̀gbẹ́ni Ramoni mà ní kábẹ̀ yín pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀ pé bí mò ń pa òun. Ẹ dákun, ẹni tí ò tí ì róúnjẹ jẹ, tí ò rówó jẹun, tí ò rówó gbà tọ́jú, tó sì wà ní orí àárẹ̀ ní ìsìn, àárẹ̀ yẹn ti wá wọ́ọ̀sì débi pé ó ti má pé ó ti mẹ́sẹ̀. Ìgbà tó bá mi sọ̀rọ̀ yìí lórí orí fóònù yìí, ẹ rí i pé voice ẹ̀ clear ń bẹ̀ ju ìsìn ní fídíò tá a post lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jó lórin, ká láwọn olórin kéékèèké tí ò tẹ̀ tí ìrọ́wọ́ yọ ọ̀tọ̀, ẹ̀yin tó lóun ọba mi ti ṣẹ́gi ọlà fún nídìí orin kíkọ, ẹ mọ́ra yín. Gbogbo àwọn tá a wá ń kó ṣiṣẹ́ tó ń bá wa kọrin, tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ onílù, gbogbo wọn pátápátá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa fún wọn. Ẹ má jẹ́ ká máa lo ògo wọn mọ́ tiwa. Tẹni bàjẹ́ òkàn mí, ẹ má jẹ́ ká máa sọrú ẹ. Ojúmọ́nirẹ́ Ramoni Alájà Abbas ọlọ́kọ̀ ṣẹwà, God bless you, sir. Ojúbánirẹ́ Ramoni ó wà nínú ìrora lórí àkéte àìsàn, kò tún wá lówó àtijẹ àti mu débi pé yóò tọ́jú ara ẹ̀. Bàbá, Nígbà tí Ràmọ́nì dọ́dọ̀ yín, ó lè fi ẹsẹ̀ méjèèjì dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà tí àìsàn yìí dé, ó di wípé kò lè dá dúró mọ́. Ẹ tún gbàgà fún ọwọ́ iwájú ni Wàsíù ó jókòó sí. Ìgbà tó yá, ẹ tún gbàgà Ràmọ́nì kúrò lọ́wọ́ iwájú, wọn légbò rẹ̀, wọ́n lẹ́sẹ̀ yẹn ń rùn bù. Ẹ wá ní kán tún gbé sẹ́yìn, ó sì ń padà lùlù lọ. Kábíyèsí ọba Ganusi, kábíyèsí Ganusi, kò ní kò ẹ̀rí ìrànlọ́wọ́ kankan tẹ́ lè ṣe fún gbogbo ìgbà yẹn. Tí a bá ní ká béèrè lọ́wọ́ Wàsíù Kwanwan, Wàsíù Àyìndé Marshal, pé ní gbogbo òrìn àjò yìí, nígbà tí àìsàn yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tó bá tiẹ̀ wá interview yín pé ìgbìyànjú wo lẹ ṣe, ǹjẹ́ ẹ ní ìgbìyànjú kankan tẹ́ ẹ lè sọ? Mo béèrè lọ́wọ́ yín sáà o, ṣé ẹ ti ní ìgbìyànjú kankan lórí Ràmọ́nì? Mo sọ fún yín nígbà tí tàyàn lọ́wọ́ ṣẹlẹ̀, mo ní tẹni tó dé la rí lónìí, mo ní àmẹni tí ó kàn lọ́la. Ọ̀rọ̀ mi wá padà jánà àbí ò jánà? Ojú bá ní rẹ́ ọ̀rẹ́ òdenu, ẹni àbínibí ń dára wọn. Ojú bá ní rẹ́. Ṣé pé ẹjọ́ ṣojú ayé síra yín ni? Àti pé àní fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ pè wọlé, wọ́n ní ká bẹ bọ̀dá Wàsíù. Bóyá kẹ́ ẹ bá mi pè wọlé, kẹ́ ẹ já bẹ bọ̀dá Wàsíù. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ mọ̀ pé àní àǹfààní láti máa dárúkọ, láti mọ̀ pé bóyá ká pè é ní èdè tíátíá, ẹni tó bá lè grab ẹ̀, bóyá ó máa grab ẹ̀ nínú yín. Ṣé ẹ mọ̀ pé ẹ kọ́kọ́ fi àmì àròpọ̀ sí, àmì àròpọ̀ àti ọ̀kan, ẹ wàá kọ 3 1 7 4 2 9 7 0 8 àti 2. Ẹ̀yin tí ẹ bá gẹ̀ẹ́tì ẹ̀ lórí TikTok, bóyá ẹ lè bá mi kọ sílẹ̀. Àmì àròpọ̀, àmì àròpọ̀ àti ọ̀kan, ẹ wàá fi 3 1 7, àwọn mi ò dẹ̀ mọ́ báyẹn o, 4 2 9 7 0 8 àti 2, ẹ wàá fi sí. Ó ti pé báyẹn o. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook àti YouTube, ó yẹ kẹ́ ẹ̀yin mọ̀ tí yín àbí ẹni tí ò bá ti mọ̀. Ẹ̀yin tí ẹ wà lórí Facebook, ó yá, ẹni tó bá ti mọ̀ kó type. Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, mo rí pé wà mílẹ̀ kan àbí ọmọ náà Rosemary. Ẹ type ẹ. Can you please come back? Just give me 1 minute, okay? Give me 1 minute. No, I want to use it to make call now. I'm coming. I'll come back now. Just give me 1 minute, okay? Thank you. Oh yeah, attend to him now. Okay, thank you. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ má bínú, wọ́n ti ń pè wọlé, ẹ bá wa pè wọlé. Ẹ pè wọlé, ẹ pè wọlé o. Fún àǹfààní ẹ̀yin tí a fẹ́ bẹ bàbá wa, ẹ pè wọlé kẹ́ ẹ bẹ̀ wọ́n. So ta ló ti pin náà? Okay, wọ́n ti bá mi pin ẹ̀. Ah, God bless you. Orí Facebook nìyẹn, wọ́n ti pin ẹ̀. Ẹ jẹ́ kí n pin ẹ̀ síbẹ̀. Mo ti pin ẹ̀ fún yín, ẹ ti rí báyẹn. Ẹ bá wa bẹ̀ wọ́n o. Ẹ ló kọlà. Ẹ ló yá mi. Ẹ kúrọ̀lẹ́ máa ṣe wà.
Àwa àjẹkó snow.
Àwa nìyẹn o, sùn yẹn lẹ ó gẹjẹgbẹ.
Àwọn náà ní ká gbẹ́nu sí i, ní ká ganu sí ni.
Ẹ ganu sí o, torí ọ̀rọ̀ kan ọba ganu sí báyìí.
Ó ga ṣé ti àánú máa yẹn dẹ̀ ṣe mí gidi gan. But ìgbà mi wà tó yẹ pé ó dákẹ́ ẹ̀ máa lahùn. Kò ní pé bí wọ́n fi ń bu ẹni yẹn. Ó lè gbà tí márùn lílù yẹn ṣẹlẹ̀ ń gbà yẹn.
Àyànkúnlé.
Tí wọ́n tó gbẹ́nu dákẹ́ tí wọ́n sọ ẹ ti wá rí nígbà tó wọ́n dé wá ṣẹlẹ̀ sí. But mo fẹ́ bèrè béèrè kan náà o. Ṣé àwọn olórin tó dàbí ọba dáná sí ọba orin? Wọn kì í ní nǹkan kan tó máa ń ṣe fún àwọn elégbè wọn tí nǹkan kan bá ṣẹlẹ̀ bíi medical something, wọ́n máa fi help wọn. Ṣé wọn kì í sign fọ́ọ̀mù yẹn ni? Because èèyàn kan lè máa ń ṣe fún ọ nígbà tí bá ṣe ní company, wọ́n máa ní medical something tó máa ń ṣe fún wọn ní Nàìjíríà gan. Kò wọ́ọ̀sì tó yẹn náà níbi tó kúrò ní àwọn company kan tẹ́kọ̀ọ́ bá sick, wọ́n máa ní hospital tẹ́kọ̀ èèyàn máa lọ lò lọ́fẹ̀ẹ́ tó ṣe máa tọ́jú yàn débi kan náà.
Mi ò rò bí wọ́n ní o.
Bẹ́ẹ̀ ní káwọn lé.
Ó yẹ kán máa gbogbo nǹkan báyìí láti tó bá ní association, wọ́n lè máa tender ìsíwájú ẹni tó bá fẹ́ gbà wọ́n síṣẹ́ pé medical kìíní gbọ́dọ̀ wà ńbẹ̀ o, medical àwọn nídìí o.
Ẹ̀sà tó máa pè ní NGO, ìgbà tẹ̀yẹ̀ bá bímọ gan, ọ máa ní ọsùn tẹ́pẹ́ máa lọ bímọ sí, tẹ́pẹ́ òde ní sanwó ń bẹ̀. Gbogbo kó bẹ́ẹ̀ lẹ́kọ́ kí wọ́n ní kò tẹ́ ṣe bí irú Alhaji Wasiu yẹn, ó yẹ kí wọ́n lè tọ́jú máa yẹn no matter nǹkan tó dẹ̀ ní ṣẹlẹ̀, because actually, because téèyàn bá pẹ́ ẹni àìsàn ló jẹ́ kó kú lẹ́nu iṣẹ́, wọ́n máa pè kíkọ́ ní EI, employment insurance, wọ́n máa pè ní abroad, gbàgbé ọmọ bọ́yá máa pè Nàìjíríà mọ̀. Òun ni mo pè ní NGO yẹn. Ó yẹ kí wọ́n lè tọ́jú kí wọ́n máa ní àwọn hospital títí wọn, wọ́n máa ní àwọn staff wọn kọ́ lọ lò tẹ́ pé wọ́n máa tọ́jú wọn, máa ṣètọ́jú wọn bẹ́ẹ̀. À ń dẹ̀ ìgbà tí kìíní ẹ̀ ṣe máa yẹn, wọ́n fi ń gbé àga sí níwájú kó jókòó síwájú. Ó yẹ kí wọ́n ti máa sọ pé à ó lè ṣiṣẹ́ o, jẹ́ káwọn help ẹ̀ kọ́ tẹ̀lé mọ hospital tó máa gbèrò tí ó dé tó wá tó wá wọ̀ tán ọwọ́ àbájọ ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá nẹ̀mí Ọlọ́run, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó rẹ̀ kọ́ wọ́n fún lówó díẹ̀, nígbà tó yá wọ́n yá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ because àwọn náà wá rò pé àwọn náà ò lè continue láti máa fún lówó lọ nìyẹn.
Ah, no, kò yẹ, no, má yẹ èsì adé pé má yẹ bóyá sọ́nù nǹkan tí mò ń gbọ́, ó bá ti jẹ́ pé ó tọ́ ń fún un, kò fẹ́ la mímọ pé má ṣàwọn.
Kò fẹ́ láwọn ní àdàfẹ́ ọ̀rẹ́ mi.
Kí ọkọ máa para wọn dànù náà, kò lè sọ̀rọ̀, wọ́n ṣe bí dìde rìn ẹ́ ṣé, oh my goodness.
Ìgbà yẹn làbá ti gbé síta, làbá ti tọ́jú ẹ̀ o, kò tí wọ́n sì báyìí o.
Wá wọ́ọ̀sì gan ṣe ó ti mú ohun ẹ̀ gan.
Ah, ah, ọwọ́ ò rọ́ ńgbà tí a jọ sọ̀rọ̀ náà.
Can you imagine? Ẹ ó ti mú ọwọ́, ó ti mẹ́sẹ̀, ó tún ti mú ohun gan. Ẹ bí yẹn sọ̀rọ̀ gan nísìnyí, ìgbà yẹn tẹ́ kó ti la ọ̀ pé àwọn ọ̀tọ́jú òun jẹ́ 10,000 fún òun, 10,000 fún òun, wọ́n lè máa na àwọn òkì ni.
Ṣé ẹnìkan lè sọ fún mi pé wọ́n fò ní 300,000 to 400,000 per show, tẹ́ni kí n tún gbé jáde kí n dáwó fún tó possible ni? Ìdí tí mi ṣe gbé jáde nìyẹn náà, pé àìwọ́ tó ń gba 300,000 to 400,000 per show, tí mo dẹ̀ wọ́n pé Wàsíù máa ní kì í ṣe show kan ní ọ̀sẹ̀, so definitely ẹ̀ máa yẹ tó máa wá wọlé fún lóṣù, àṣẹ ń parọ́ fúnra wọn ni.
Ó máa ní show gidi gan.
Yes.
Ó máa ní show gidi gan. Ẹ ọwọ́ amúmọ̀ yẹn wá àbádọ́n ẹ̀. Ẹ ìgbà tó wọ́n rí pé kò wúlò mọ́, wọ́n wá ní ẹsẹ̀ ọrùn. Ìgbà tó ń lùlù, tó wọ́n rí pé ẹsẹ̀ wọn ṣe ní báwọn ṣe dá dúró ńgbà yẹn, kó tẹ̀ tọ́jú káwọn máa tẹ̀lé pé àwọn tó jẹ́ ìdíbì kan o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn ẹ̀mí ìmọ̀ pé tó bá ń ṣàwọn èèyàn káwọn èèyàn má lè lànà kó má lè sọ̀rọ̀. Èèyàn kì í wọ́n sílẹ̀ kí èèyàn kó sílẹ̀ náà. Èèyàn ò tọ́jú yẹn ẹ̀ka kẹ́kẹ́ sọ̀ síta. Wọ́n gbọ́dọ̀ tọ́jú àwọn o. Ẹ̀gbọ́n gbẹ́nu rọ̀ wọn sọ̀rọ̀ tó wá dé pé wá ṣe kí sí ọwọ́ apariwo kọ́bọ̀ wọn bẹ̀ẹ́. Àwọn bẹ́ẹ̀ bá bẹ̀ẹ́ sìn.
Èmi ò tiẹ̀ mọ̀ wípé wọ́n tiẹ̀ lè sọ̀rọ̀ síta.
Ẹ máa imagine. Wọ́n máa bàbẹ̀ náà ni because ṣé bọ́dẹ̀ ọdẹ ló wà tó táìsàn tó fi ṣẹlẹ̀ sí.
Ẹ bá wa bẹ̀ Wàsíù, ó yẹ ẹ bá wa bẹ̀, ẹ bẹ̀.
Alhaji Wasiu, ẹjọ́ bá wa dá, ẹ bá wa ṣàánú ẹni tí ó sì kí o, kí ló ń pè kọ́ máa ń tẹ̀ ní ó sì kì í sí kí ló ń pè.
Ramoni.
Ramoni, alàgbà Ramoni tó lọ́dọ̀ ẹ̀jẹ̀ bá awọ òbó yín o, àtọyín bu ẹ ṣàṣàánú ẹ. Ẹjọ́ bẹ́ẹ̀ bá ṣàánú ẹ nítorí àtàbá èèyàn ẹ kúkú ṣẹ̀wà àákọ̀ ń dànù sí náà ni pé ẹ lè ràn lọ́wọ́. Ẹjọ́ nítorí ọlọ́run afẹ́ náà bẹ̀ yín, Ọlọ́run la fi bẹ̀ yín o. Ẹjọ́ ẹ bá ràn lọ́wọ́, ẹ bá ràn lọ́wọ́ kó má kú. Tó bá kú, kó wúlò fún yín. Wọ́n á ní àkùdé wàá yẹ pé ẹ̀wò kan tó jẹ́ kó kú nìyẹn o. Ẹjọ́ bá wa ràn lọ́wọ́, ẹjọ́ abẹ̀yìn ni o.
Àṣàkọ.
Orúkúlẹ̀ kan la wà, abẹ̀yìn gidi kan, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ràn lọ́wọ́, ẹ bá ràn lọ́wọ́ o. Ẹ ṣé gan o.
Ẹ ṣé gan, ìyá mi.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, God bless you, ma.
Yes ma.
Tọ́ àní wọ́n ní ká bá wọn bẹ̀ẹ́. Àwọn kan sọ pé Hamzat Bayọ̀nlé, maybe they have taken, ah, ní wọ́n ti take oath, ah, lè sọ tí ò bá wá jọ bẹ́ẹ̀ kó fẹ́ rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn èèyàn wọ́n sọ fún wa wípé ká ran ọ̀gbẹ́ni Ramoni lọ́wọ́, tá a dẹ̀ get in touch pẹ̀lú wọn, ẹ pè wọlé àwọn martimis àwọn kọ̀ọ̀kan, so tá a dẹ̀ ní pé ok, ẹ jẹ́ ká wá bá a ṣe lè ràn wọ́n lọ́wọ́. Hospital ló lẹ́wà, kí ni nǹkan tó ń ṣe káyìtẹ̀ pariwo sí gbogbo ọmọ Nàìjíríà kọ́rọ̀ tó búrẹ́kẹ́. Ní èsì ọ̀rọ̀ ti búrẹ́kẹ́, wọn ló ti mápá, ó ti mẹ́sẹ̀, kódà ó ti móhùn. Ìgbà tá a bá wọn sọ̀rọ̀, wọ́n ní ẹsẹ̀ nìkan ni. That was last year, inú oṣù kejì ọdún 2025 la wà yìí. Ní ìsìn báyìí, ẹ mọ̀ pé bàbá àyàn lọ́wọ́ yóò wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ́kàn ni pé ah, lọ́jọ́ kìíní àná mo ti mọ̀ pé èèyàn Ọlọ́run tiẹ̀ ni wọ́n kò tiẹ̀ ní fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àánú ẹ̀ gan ṣe, àánú máa gan ṣàyàn lọ́wọ́. Nígbà tí mo bèèrè lọ́wọ́ àyàn lọ́wọ́, mo pa àyàn lọ́wọ́ lórí, mo ní àyàn lọ́wọ́, ṣé ẹ mọ Máa tó jẹ́ Ràmọ́nì, wọ́n ní Ojúbánirẹ́, wọ́n láwọn mọ̀. Mo lẹ́ mọ̀. Mo ní, ah, ṣé ẹ gbọ́ pé wọ́n ló sick? Wọ́n ní àwọn gbọ́ngbà kan. Èmi ò dẹ̀ pé mi náà mo bèèrè lọ́wọ́ wọn ní last year yẹn pé mo máa gbọ́ pé wọ́n Ràmọ́nì sick, wọ́n láwọn ò pọ̀. Mo ní àmọ́ ní ìdí phone number. Ìgbà tí wọ́n wá phone number káàkiri, mo ní mo fẹ́ bá sọ̀rọ̀. Mo sọ fún yín, ẹ má fìyà jẹra yín. Tí ẹ bá wà lẹ́yìn olórin, bó bá ṣe yín dáadáa, ẹ bá ń bẹ̀. Bí ò bá ṣe yín dáadáa, ẹ bá ń bẹ̀. Ní ìsìn wọn ní abáwọn bẹ Wàsíù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ẹ̀dẹ̀ bá wa bẹ Wàsíù, ẹ ẹ̀dẹ̀ à. Èyí tẹ bá fẹ́ gbọ́ wa, pè wọlé, ẹ pè wọlé ká tó kúrò lórí ètò. Tẹ bá mọ̀ pé fẹ́ dá sí i, àbẹ́yìn tẹ bá mojú bá ní rẹ́, tẹ bá mọ̀ fẹ́ dá sí i, torí àwọn onílù gan ní diaspora yìí. Ẹ jẹ́ kí n wò ó. Ní ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a fi tó wọn létí. Orí ètò lẹ́wà o. Hello, orí ètò lẹ́wà o. Ṣé ń gbé yín wọlé? Ok, hello, ó yẹ bá wa sọ̀rọ̀ sókè, wọ́n ti ń gbọ́ yín o. Hello, sir.
Hello.
Yes.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Gbogbo ló mọ kí yín o.
Ẹ ra sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn wa. Ẹ jẹ́ kán dẹ̀ mọ̀ ká fẹ́ mọ̀ yín. Ẹ introduce ara yín.
Orúkọ mi ni Mr. Àyàntọ́lá Ọláọ̀rẹ́.
Àyàntọ́lá Ọláọ̀rẹ́, tí ẹ jẹ́?
Mo jẹ́, èmi ni coordinator ọmọ Àgálù ní diaspora.
Ní diaspora. Ká tó máa tẹ̀síwájú, báwo ni ẹgbẹ́ tẹ dá sílẹ̀, ìgbà wo lẹ dá sílẹ̀ náà, fún káwọn èèyàn gbọ́?
A dá ẹgbẹ́ ìsílẹ̀ ní ọdún tó kọjá ní May 26. A ṣẹ̀ máa pín ọdún kan, a ṣẹ̀ máa ṣe 4th year anniversary ní May 26 ọdún yìí ni. A ṣẹ̀ dálẹ̀ ni.
Kí ló prompt yín nígbà yẹn tẹ́ fi dálẹ̀?
Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ. Nǹkan tó jẹ́ ká dá ẹgbẹ́ yẹn lẹ̀ ní àwọn nǹkan tó jú táwọn olórin fi ojú ọmọ onílù rí. So a dẹ̀ wá lérò pé gbogbo àwa tá a wà níbí tá a lùlù fẹ́ pé ìlú ló kó adé bí kí n ṣe nǹkan míì. Láti rí pé you know what, kíní yìí ò yẹ kó máa rí lọ báyìí. Ó yẹ ká fi ohun tó tọ́ ṣẹ̀gbọ́n nǹkan. Ìyà ò gbọ́dọ̀ máa jẹ ọmọ onílù. Kó jẹ́ pé àwọn olórin máa sọ ọmọ onílù di use and dump. Ìdí nìyẹn.
Bí a ṣe jẹ Àyànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, a lè fi ta lọ́wọ́ náà ṣàpẹẹrẹ tí tó yẹ pé ó ti bá ọ̀gá kan ṣiṣẹ́ láti ìgbà kan dé àsìkò kan. Mi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ìyẹn, gbogbo ayé náà ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ara àwọn nǹkan tó jẹ́ ká dá ẹgbẹ́ yìí lẹ́yìn.
Àgbà tó dẹ̀ ti ṣẹlẹ̀, mo rí pé tí ń ṣe dáadáa.
Lágbára Ọlọ́run, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ah, àmì kí la tí rí. Ẹ dákun bàbá, ní ọdún tó kọjá lọ́hùn, mo pè yín, mo pàkíyèsí yín sí pé nípa ẹnìkan tó sọ pé ó ṣàárẹ̀, pé ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́, ṣe é rántí?
Mo rántí, ọ̀gá pé ní late last year ni.
Bẹ́ẹ̀ ni, ní oṣù kọkànlá.
Yes.
Ìgbà yẹn mo lé afẹ́ ràn lọ́wọ́, ṣùgbọ́n à ń wá phone number káàkiri, mo wá fi lọ̀ yín gbà náà, tó sì sọ, mo dẹ̀ wá padà sọ fún yín wípé ó ní àwọn gba 300 to 400 per show.
Yes. So tí mo bá rántí dáadáa, ṣe mọ̀, wọ́n ní àwọn Yorùbá bọ̀, wọ́n ní pé ká má fi ọwọ́ tó ń dùn wá, ká má fi bọ abẹ́ aṣọ. Ìgbà tẹ́ ẹ pè mí, èmi kan fẹ́ ká sọ pé kí ló mo fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀rù ńgbà yẹn, ṣùgbọ́n ó rò pé a fẹ́ ba ọ̀gá òun jẹ́ ni. Nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe fún jù yẹn lọ. Bọ̀ gbà tẹ́ ẹ pè, tẹ́ ẹ bí, ó ní pé kò fẹ́ kò nà tán fún yín. Ó ní pé tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́, kẹ́ ràn lọ́wọ́, òun ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Lẹ́fi pàtì, àbí?
Bẹ́ẹ̀ ni sà, mo dẹ̀ padà fún yín ní feedback.
Yes, ẹ fún mi feedback, mo dẹ̀ ní kẹ́yìn ọ̀rá sílẹ̀. Bóyá ó ṣe ń rìn ní ìgbà tó bá já jẹ, òun náà wàá rìn báyìí sìn, àbí?
Ìgbà tí mo tún wá rí fídíò ẹ̀ ṣe àkókò, mo tún padà pè yín.
Lẹ́yìn yìí, yes.
Bẹ́ẹ̀ ni pé à ṣé kìí ṣe ọmọ ẹ̀ máàlù láti ẹ̀yẹn tá a la fẹ́ràn lọ́wọ́ tó ní bákanbákan, ṣáwọn náà kọ́ ìṣá?
Ìgbà tí mi gan rí láàárọ̀ yìí, ó because èmi ti rí, mo ti ní máa pé máa pè yín lẹ́sẹ̀ tètè pè mí yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, pọ́wọ́ mi ló yá.
Yes, so ó up till now, ó sì ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi pé ṣé arákùnrin yìí kò ṣe pé bóyá fẹ́ ba ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́ jẹ́ bọ́, gbogbo ayé ló ti mọ̀, bọ̀ solution la fẹ́ wá sí, torí ohun tó nínú pàṣẹ tí tá a fi na ìyáálé, ó ti òun no, wọ́n ti fi na ìyàwó báyìí, wọ́n fi na Kúnlé àtàlómi bẹ́ẹ̀ náà, òun rè báyìí.
Àmọ̀ràn wo lẹ wá fẹ́ gbà wá lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ramoni Ojúbánirẹ́?
Ah, ṣé rí,
Wọ́n ní ká bá ń bẹ Wàsíù.
Ọlọ́run má jẹ́ ká jìyà mọ́ pọ̀npọ̀npọ̀n ètè. Ní tèmi o, èmi rò pé because mi ò bá Wàsíù ṣiṣẹ́ rí o. Ìgbà tó wà ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, ní ìgbà tó ṣe tàlàsó 84, that was the first and the last time tí mo ti rí ìgbà around that time. Torí báyìí èmi náà gbó fújì lùlù. So mi ò mọ àwọn tó ń bá lùlù nìkan tó mọ̀ bọ́. To be honest with you, according to àwọn tó ń súnmọ́ ń sìn, wọ́n ní pé ó ti di òòṣà tó yẹ pé àfírí gan bá sọ̀rọ̀. So èmi bá ní ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ direct. Kọ́ má pa ọ̀rọ̀ ẹ̀ papọ̀ mọ́ bóyá ọ̀gá ẹ̀ tó bá ṣiṣẹ́. Ọ̀rọ̀ lórí bó ṣe rí báyìí. Ẹni bá fẹ́ ràn lọ́wọ́, kọ́ ràn lọ́wọ́ direct. Kò jẹ́ tèmi.
Ẹ ṣeun sà.
Yá, torí ọ̀rọ̀ Wàsíù pé kọ́ máa wá Wàsíù kiri, òun ó lè rò pé bóyá wọ́n fẹ́ ba òun jẹ́ tàbí wọ́n fẹ́ já òun bọ́ or something. Ẹ mọ irú mentality wọn bẹ̀ yẹn. So èmi ò dẹ̀ mọ reason tó yẹ pé èèyàn máa bá ń ṣiṣẹ́ tó jẹ́ pé instrument làwọn pípì jẹ́ fún mi, láì sí wọn kò sí èmi bọ̀. Mi ò treat wọn dára bó jẹ́ kí n máa treat wọn. Èmi ò mọ bí bá fẹ́ bàbá fẹ́ gbé ẹgbàá wa, just don't understand.
Ó ga o, ó dáa. Kò sọ ẹjẹ́ máa bẹ́ tó bọ̀, a máa máa gbọ́ advice àwọn èèyàn. Ẹ ṣeun sà.
Mi ò gbọ́ yín o.
Mo ní ká máa bẹ́ tó bọ̀, ká máa tún gbọ́ kẹ́lẹ́ míì tún pè ká gbọ́n tó fẹ́ bá wa sọ.
Ok, máa gbọ́ nǹkan.
Ó dáa sà, ẹ ṣé sà. All right sà. Tán, ẹ̀yin tẹ́ ń gbìyànjú àti pè wọlé, ojú òpó ti ṣí sílẹ̀ báyìí. For real, mi ò really understand. What is the next thing to do? Yeah, Alonga Emmanuel, God bless you. Ẹ ṣé gan. So the number to call, àti pé nọ́mbà tẹ́ lè pè wá sí, tẹ́ lè pè wọlé. Àwọn èèyàn ń gbìyànjú láti pè wá. Hello.
Hello, Ìyálájé.
Man City for life ni.
Hello.
Hello sir, ẹ ti wà lójú òpó.
Ẹ kalẹ́, Ọ̀túnba Aláàtúnṣe ló ń sọ̀rọ̀ láti Manchester. Ẹ kú ètò.
Ẹ̀yin ará Manchester, ah, ó máa tó jọ́ mẹ́ta sir.
Ọjọ́ kan pẹ̀lú, ẹ má bínú, ọjọ́ kan pẹ̀lú. Ẹ quickly, ṣọ́rọ̀ tí máa sọ ó lè bí ẹlòmíì nínú ẹni tó bá wà ọ̀rọ̀ yẹn máa wà logical. Ẹni tó bá bínú kó má bínú. Ṣẹ́rà ọmọ nílò, the way I understand, ó yà pé àwọn lọ̀tá ara wọn. In what sense? Tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan tó dáa tó bá ṣẹlẹ̀ sí nǹkan lára wọn, àwọn ọmọ nínú ẹ̀ náà ló máa ń fi síta, tó máa fi ń defend, tó máa ń dàbí ẹni tó sọ̀rọ̀ ẹ̀pẹ́rọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa takora wọn.
Tó máa takora wọn, that's number one. Eléyìí tí mo fẹ́ sọ yìí, mo fi pé mo fẹ́ bá àwọn ẹlòmíì ná, but kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣé rí any band, in my own opinion, tí ọmọ olórin bá tí band, one of the band members tó bá jáde, tó bá lè complain, tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀, tí lára band boy, band members èmi bá jáde tó antagonize ẹ̀, in future, in that same very band, anybody bá jáde tó bá oró ètò ìṣẹ̀lẹ̀ sí máa yìí, kò yẹ kẹ́ máa listen sí wọn mọ́. So that would be like a deterrent, that would be like a discipline to them.
Sí ẹlòmíì kò ní ìpẹ́ kéèyàn má tàrẹ tó ṣẹlẹ̀ sí. Nǹkan tí mo rí lára wọn tó kọ́mọ̀ ni pé kò kàn mí, kò kàn mí. Ìgbà tó bá kàn wọ́n yẹn lọ́ máa ń kẹ́ gbàjarè. Ẹ nígbà táyọ̀ kúnlẹ̀ jáde, wọn lọ sẹ́ni tó ń gba 300,000 tó gbọ́dọ̀ máa, ó gbọ́dọ̀ máa jáde fún ẹ̀fọ́ sìn.
Ah, láíláí, 300 to 400,000 per show.
Ìyálájẹ́, I can understand pé wọ́n sì ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n jẹ́ bẹ́ẹ̀, fair enough. Tẹ́ ẹ̀ bá tilẹ̀ bá Ayọ̀kúnlé up, then ẹ shush, ẹ shut up, ẹ má sọ.
They shush their mouth, yes.
Ẹ kó sòdò bọ̀ kí pé kẹ́rí kí nǹkan ṣe ok, bí nǹkan ṣe ṣẹlẹ̀ sí sìn kẹ́lòmí tún jáde nínú band boys aláàjì pé ẹ irọ́ ni wọ́n tọ́jú ẹ o, ẹ wọ́n ṣe kí nìkan. Báwo lọ ènìyàn, báwo ni máyì ṣe fẹ́ fìrò sìn fúnra ẹ̀? Ó wà saddening, ó wà disheartening gan, but mo fi pa àwọn lílò yẹn, they need to be, wọ́n ní láti discipline ara wọn. Tó o bá tilẹ̀ bá àkàrà wọn kọ́ ọ̀ máa jẹra wọn lẹ́yìn. Ẹ máa bẹ́ sọ̀rọ̀, ó wà sọ annoying. Mo rí máa yẹn sìn yìí ná mi, inú mi ò dùn, but ìgbà táyọ̀ kúnlẹ̀ jáde, ẹ sọ pé ìgbà 300,000, now it's your turn now. Platform táyọ̀ kúnlẹ̀ lò lọ́jọ́ sí tẹ̀ ń kọ́ jẹ́ same platform lòun náà tó wá lò sí yìí. Ẹ wo, ó wà annoying, I don't know.
I know. I know.
Ó wà annoying, ẹ máa bẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣé sir, God bless you, sir. God bless you, Ọ̀túnba. I know. Àní tá a bá ní ká pa panupọ̀, bí nǹkan bá kù díẹ̀ káàtó, ká panupọ̀, ká sọ, ká ṣàlà. Hello, ìyá mi.
Mo tún pè padà gẹ́gẹ́ ní nǹkan sáà nǹkan tí bàbá tó ń sọ̀rọ̀ tán sí, tó ń jẹ́ wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán sí, tó ń sọ pé àwọn tó bá fẹ́ ràn lọ́kọ̀ ràn lọ́wọ́. Máa yẹn kò ní káwọn èèyàn ràn án lọ́wọ́. Olùkọ́ bẹ Alhaji Wàsíù kó ràn án lọ́wọ́ ni. Bí ọ̀rọ̀ báyìí máa ṣe fídíò mi pé káwọn Nàìjíríà ràn án lọ́wọ́.
So kò tí ì tọrọ ràn lọ́wọ́ lọ́dọ̀ wa báyìí. Ó ní ká bá ń bẹ̀bẹ̀.
Tọ́rọ̀ èèyàn dẹ́gbọ́n lọ bẹ́ẹ̀. Orí tó bàbá ló pé kí wọ́n máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ yíyá lájẹ.
You are right.
Ó ní kókó ọbẹ̀ Wàsíù, Alhaji Wàsíù kọ́ ràn wọ́n lọ́wọ́ ló sọ. Ó ti specify ẹ̀. Ìkọ́kọ́ pẹ̀lú òun fẹ́. Alhaji Wàsíù, ọ̀rọ̀ Alhaji Wàsíù ló fi orí ẹ̀ sí.
Òun náà lèmi náà ṣe sọ pé ká máa bẹ̀bẹ̀, pé ká máa bẹ Wàsíù, ká máa wọlé, ká máa pè, ká máa bẹ Wàsíù.
Ẹ̀kọ́ tó sọ nìyẹn. Nǹkan tí bàbá ràn níṣẹ́ pé kẹ̀kẹ́ ọ̀run lọ́wọ́ ti bá ràn lọ́wọ́. Àdéhùn ó lè má dé kó oore náà. Bẹ́ẹ̀ ni, aṣọ òun náà yín lọ́wọ́, ó máa make reference fídíò tó ṣe ni, because ó ṣe fídíò ni. Ó lè sọ onígbàjẹ́ báwọn Alhaji Wàsíù kó ràn òun lọ́wọ́ bí ń pa òun, kó máa kú báyìí. Ó specify tó fẹ́ ràn òun lọ́wọ́ ni.
Kò tún sọ pé Kò ní ẹ̀yin ọmọ Nàìjíríà eré ẹjọ́, ẹ gbà mí, ẹ ràn mí lọ́wọ́.
Òun ló dárúkọ. Kí ni wọ́n tẹ̀ máa fi da rẹ̀ láàmú?
Ah, ọ̀rẹ́ mi, orí ẹ pé, ọmọ ọ̀jọ̀gbọ́n ni ọ́.
Alájẹ kan tún ṣẹgbà wọn o, ẹjọ́ ràn òun lọ́wọ́ o. Òun lòun lùlù fún Alhaji Wàsíù tẹ́lẹ̀ o. Ó ṣe gbá, ó ṣe gbá, ó ṣe kékeré kan kìnìún kan, ìyá alájẹ ìjọ o. Ẹ bá wọn sọ fún àwọn èèyàn yín o.
Ìyẹn láwọn pé ọ̀rọ̀ kan wà kó ṣe pé gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Nàìjíríà eré adúkálùkù, gbogbo ọmọ Nàìjíríà eré nínú ọdúnkálùkù àgbẹnu sí.
Exactly, wọ́n á ganu sí. Bọ́dọ̀ Alhaji, ọ̀dọ̀ Alhaji Wàsíù ló ganu sí. Ó ní ká báwọn gba Alhaji Wàsíù kọ́ ràn òun lọ́wọ́ pé ebi fẹ́ lòun pa. Wọ́n yẹ kó òun kú. Ṣé ẹ pé gbogbo nǹkan láyé yẹn gbọ́dọ̀ ẹ mọ̀, ó ti yànnà yẹn. Ó ta kí pòfẹ́sọ̀ fún àlàsàmẹ́ǹtì ni. Bó bá lòun fẹ́ ṣe. Ó ti fún yín ní rubrics. Kí wọ́n máa lọ sọ sípò mi ẹ̀kọ́ tó lọ ẹ máa gbà o.
Wàláì, òótọ́ lẹ sọ. Ẹ jẹ́ káwọn èèyàn wá tún pè wọlé pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí. Èmi náà rí point nínú tẹ́ ẹ sọ yìí o, mi gbọ́dọ̀ parọ́ fún yín o.
Ok, àwọn à ń bẹ̀rù, à ń gbọ́ yín o.
Ọ̀rẹ́ mi, yóò dáa fún ọ.
Ó ga, ó ga.
Ìyí tí ìyá wa sọ ni wípé nínú bàbá yìí pé bàbá Ramoni, wọ́n ló wà specific lórí fídíò tó ṣe yẹn pé wọ́n ké gbàjarè láti bí ọmọ Nàìjíríà pé ká dákun, ká bá ń bẹ ọba Ganusi, ìyẹn Àyìndé Wàsíù Kwanwan Masha, wípé kó jọ kó ṣèrànlọ́wọ́ fóun. Wọ́n ní ìyálájẹ ẹ ràn lọ́wọ́ à. Eégúnlétí Olúṣọlá Kẹ́hìndé, ẹ ṣe tí wọ́n gbọ́, ẹ gbọ́ wọn ní fídíò, wọ́n ní bóyá wọ́n máa padà tún ṣe fídíò mi fọmọ Nàìjíríà rere, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. I will still get back to him. Bóyá òun náà owó ẹ̀ bá dẹ̀ yẹ. He has my number, I think he can get in touch with me. Then gbogbo èròǹgbà ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá rí Tẹ bá nǹkan táwọn èèyàn bá sọ ni, ṣé mi nìkan pátápátá tí n bá fẹ́ sọ ọ́n sì máa ní òkè máa fún lóye kan báyìí bọ̀, ṣé oyè tèmi nìkan ló máa tó tọ́jú? Ah, ẹ má bínú pé kọ́ yẹn ń wọlé. Hello, ìjọba.
Ẹ kú ètò máa.
Ẹ ra sir, God bless you, sir.
Ẹ ra mà.
Yes, sir.
Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní ó yíjú tó pọ̀ sí èmi, torí èmi náà music lèmi náà ń ṣe.
Mo rí pọ́n gìtá lẹ́yìn náà.
Yes, I'm a lead guitarist. Mo ti bó ní Fuji ṣiṣẹ́, mo ti bó ní jùjú ṣiṣẹ́ for many years. And mi ò wá rò pé ó yẹ kí èèyàn kan wá wà nínú music mà ní ọgbọ́n ọmọdé ti tèmi. Nínú music, majority gbogbo olórin, majority gbogbo olórin, ìmọ̀tara ẹni nìkan.
Tó máa ń ṣe fẹ́yìn náà ni ní gìtá ẹ̀bẹ́ gìtá lẹ́yìn lù ṣọ́ tó ń ṣe bá ní gìtá náà ni.
Ah, ah, mummy wa.
Daddy wa.
Kò sí ọ̀dọ̀ ẹni tí ò dé.
Really?
Majorly tó bá tẹ̀wájú ní Fuji, tó jó ní Fuji, kò sí ọ̀dọ̀ ẹni tí ò dé. Ńgbà míì gan, a kì í ráyè rí ọ̀gá olórin tó jẹ́ pé mánéjà ló máa wá fún wa lówó, and wọ́n lè kó owó fún mánéjà gan, kó 10,000 fún kí mánéjà padà wá kó 8,000.
Ọ̀yàn Mukaila.
Now, ibi tí mo ń drive ọ̀rọ̀ lọ gangan ni pé it is not well spoken pé èèyàn bá eléré ṣiṣẹ́ for many years, ò wá rí nǹkan kan account fún. As young as I am, pẹ̀lú bí mo ṣe ti bá eléré ṣeré, mo ti bá ti bí ṣe, mo ti bá tọ̀ ń ṣe, mo ti bá ti bí ṣe, mo ti bá tọ̀ ń ṣe, mo rí pé ìmọ̀tara ẹni wà ní ara wọn. Mo dẹ̀ gbọ́ngbọ́n ara mi, mo dúró, mo dá dúró fúnra mi, mo Mo change direction, mo kúrò nínú music gan pátápátá, mo change direction, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo lọ create lounge, like a bar, a traditional bar.
The boss man.
Mo dẹ̀ gbé concept yẹn kalẹ̀, mo ń ta ẹmu, mo ń ta ẹran.
Na so one of them do me bad for one show.
Are you getting me now?
I'm getting you, my brother. I'm listening to you.
Mo dẹ̀ gbé business yẹn kalẹ̀. Now, ibi tí mo ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe business yẹn díẹ̀ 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 díẹ̀, mo wá rí i pé àwọn olórin gan tó jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n fún mi ní 5,000, 6,000, wọ́n bẹ̀rẹ̀ sí ní lára mi pé mo ti dá dúró, mo ti di CEO. Láwọn tó ń fún mi ní owó tẹ́lẹ̀, just because wọ́n ti rí i pé level yẹn ti tún yàtọ̀ sí ha. Now, how will you work for someone for many years like that tí ẹ tẹ̀lé ní investment kankan aside from pé ọmọ ẹ ń take care ọmọ?
Ẹ mọ̀ wípé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni, tí nǹkan bá tó, téèyàn bá ṣi, ẹ mọ̀ pé téèyàn bá wọ́, tó bá ṣiṣẹ́, iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá gbọ̀n lẹ̀, èyí ò rí nǹkan fi jó mọ́lẹ̀. Àwọn iṣẹ́ kan wà táwọn kan ń ṣe tó pé jíjẹ mímu, à ń tọ́mọ nìkan bọ̀. Máa yìí kì í ṣe pé máa yóò kọ́lé náà, mo gbọ́ pọ́n ló kọ́lé sí Lálùpọ̀n. Ó lè jẹ́ lé face me and slap you, at least ó ṣáà bó ṣe alámọ̀, bó ṣe oní sìmẹ́ǹtì aṣáà àti àní kankan, but ìṣe ìṣòwò yẹn, ṣé ìtọ́jú owó tó bá wà lèèyàn fi ẹ mọ̀ pé bó ṣe sick yẹn, àwa ti expect yẹ pé ńgbà tí ọ̀gá ti ń rí, ọ̀gá ẹ̀ ti ń rí wípé ẹni tó ń dúró lùlù tó wá di pé ó ti ń gbàgà, tó ti ń jókòó débi pé kì í ṣe pé ẹ̀ jókòó lásán, tí ò bá ti ráyè rí yín, òórùn ẹ̀ gan tó ń gbá yìí tẹ́ ẹ fi ní kán tún gbàgẹ̀ sọ́wọ́ ẹ̀yìn, ẹ fi mọ̀ pé definitely ó fi jẹ́ ká mọ̀ pé nǹkan kan ṣe, ẹ mọ̀ pé nǹkan ṣe é.
Definitely, bẹ́ẹ̀ ni.
Ẹhẹ́n, tí nǹkan bá dẹ̀ ń ṣe yẹn pẹ̀lú gbajúmọ̀, kéèyàn máa ààrẹ orílẹ̀-èdè kó mọ gbá, kó máa wo, kó mọ gbá gbogbo ọba lọ́ba, lóyè lóyè, kó kàn máa gbóyè. Ó yẹ kéèyàn máa mọ dókítà náà bí ẹnìkan náà ló ń tọ́jú òun náà pé ẹ bá mi lọ ṣe àyẹ̀wò ara lágbájá, ẹ̀ máa sanwó. Ó ṣeé ṣe nígbà yẹn gan kó yẹ pé owó tó máa ná kó máa tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kó tiẹ̀ máa rí àìsàn stroke rápárẹsẹ̀ yìí, kó má rí iye.
Àlòpàtì lólórin mà bó ṣe wà yẹn, ó ní level tí ẹni tó ń bá ṣiṣẹ́ yìí tó máa take care dé, tó máa yọwọ́, tó máa sọ pé òun ò lè wá para òun lórí ọ̀rọ̀.
Ẹ nà án, torí ẹ mọ̀ pé àìkọ́wọ̀ rí ejò náà ló máa ń ṣekú pa wọ́n. Tí wọ́n ní wọ́n bá yọ tí sèbé jáde, tí òjò láyọ lọ́ọ̀kan, ta ló bá ta ló dúró?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń wọ́n, ẹ mọ̀ pé nínú music máa ń sìn, nínú music, tí A bá sọ ilé, ibẹ̀ lẹ máa ti rí bí tó máa ti yọ, tó máa ti sọ èmi tó yẹ kí gbogbo wa kájọ dúró, kájọ sọ the same thing, the same thing, pé kíní yìí la fẹ́. But ẹ rí bí a sọ nǹkan ẹ̀mí, A a sọ nǹkan ẹ̀mí.
Adébísí Adénìkan, wọ́n ní ọ̀rọ̀ tó sọ ṣáájú ló kó bá 300 to 400 ló fà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan sà. Ẹ wo, ẹ̀yin tí a wà ní UK, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa gbé ṣe MC. Summer tí ń bọ̀, tí summer bá ti dé, MC Murphy, MC Murphy, tẹ bá fẹ́ ṣe MC ní ẹ̀yin tẹ wà ní UK, anywhere in UK, just call MC Murphy. Wọ́n wà available. Ah, ṣé ká pe nọ́mbà?